Láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jà bá kàn ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Káàkiri nígboro. Ẹ mọ̀ pé àwa ti ṣàdéhùn fún yín tipẹ́tipẹ́, a dẹ̀ ti sọ fún yín pé a ní fìgbà kankan jẹ́ kí tí yín ó di wàláì tàlà lórí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀. A ní yọ nǹkan kan sílẹ̀ káwa gbọ́, káwa má wàá jẹ́ kẹ́yìn ó gbọ́. Tá a bá ti gbọ́, a máa jẹ́ kẹ́yìn náà gbọ́. Peter Obi versus Tinubu àtàtìkù. Àwọn èèyàn ìgbà tí wọ́n gbé ọ̀rọ̀ yẹ̀wò, tí àwọn èèyàn sọ̀rọ̀ láti gbòòrò, ẹ rí pé situation ọ̀rọ̀ Nàìjíríà níbi tó dé dúró báyìí, ọ̀nà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ òun ní ìṣòro Nàìjíríà òun ló fẹ́ gbà láti ní solution. Solution fẹ́ wá láti apá ọ̀dọ̀ àwọn èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n ìbéèrè wa ni pé nínú ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin, èwo ni ká sọ pé ó dáa jù? Nínú ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin, èwo ni ká sọ pé ó dáa jù? Tí bá bẹ̀rẹ̀ sí ní la àwọn ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin sílẹ̀ fún yín sìn, ó máa yà yín lẹ́nu díẹ̀ o.
Q H Q H Q H Q H Q H Q H Radio. From Accra to
Wọ́n ti wà nínú ewu ńlá. Ẹni tí ò gbé Nàìjíríà tó fẹ́ lọ sí Nàìjíríà, àfi kẹ́ni yẹn rò dáadáa, because kò sẹ́nikẹ́ni tó mọ ìgbà tàbí àsìkò tí wàhálà máa ṣẹlẹ̀ sí. Kò sẹ́ni tó mọ pàtó ibi tí àwọn ajínigbé wà. Wọ́n dẹ̀ dájú débi wípé má wulẹ̀ bẹ̀ wọ́n, má wulẹ̀ try láti sọ pé kán jọ, torí dìmọ̀ bó bá ṣe ní kán jọ, ó kàn túbọ̀ tún ó kàn ń dára ẹ̀ láàmú. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀, ó kàn ń dára ẹ̀ láàmú for nothing ni o. Ẹ wọ ọkùnrin tí wọ́n jí gbé, tí wọ́n sọ pé wọ́n so kinní mọ́ lọ́wọ́, tánà sokùn mọ́ ọwọ́ ẹ̀ pé ẹ̀jẹ̀ ò ráyè flow mọ́. Ẹ rí ìtàkùrọ̀sọ ajínigbé àtẹ̀ntó yóò pè, ẹ rí wípé ọ̀rọ̀ náà burú gan. Ẹ gbọ́ bó ṣe ń sọ pé 30 minutes ti pẹ́ jù, owó tó dẹ̀ ń béèrè àti pé kí náà ń béèrè owó yẹn fún torí ọ̀la God. Security lórí ọ̀rọ̀ Nàìjíríà, àṣé lóòótọ́ ni pé tí a bá lọ ṣọ́ra,
Q H Q H Q H Radio.
ṣé kò ṣe pé irú ìṣẹ̀lẹ̀ tí wọ́n ló ṣẹlẹ̀ tí wọ́n láwọn kankan máa ya wọ̀lú ńjọ́ kan pé àwọn Islamic State of kinní kan, àwọn bandits tó wà núgbó yìí, àwọn kidnapper yẹn, ìgbà wo ni wọ́n ní ya wọ̀gbóró ńjọ́ kan pé àwọn tiẹ̀ wá declare war openly? Téèyàn bá rìnrìn àjò tó ń travel lọ, tó bá ti kó sí wọn lọ́wọ́ báyìí, tó bá ti gbé e inú igbó yẹn, wọ́n lè gbé e láti inú igbó ìpínlẹ̀ Ọ̀ṣun kó lè lọ já sí Kaduna. Á wá yà ẹ́ lẹ́nu pé látọ̀ṣun ibi tí wàá lọ já sí, Ọlọ́run nìkan ló mọ bí wọ́n ṣe mọ gbogbo ọ̀nà inú igbó yẹn rìn. Ẹni tọ́wọ́ wọn bá ti bà, kéèyàn ṣàkàkúpẹ́ ni yẹn ti kú, tó ló ń bá dá padà wá sáyé, fine. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí wọ́n bá ti gbá mú, tí wọ́n bá fi lè fojú rinjú pẹ̀lú wọn báyìí, àfi kó ya lóògùn tó fi máa lọ fẹ́, àfi kó lóògùn ọ̀fẹ́ tó fi lè.
Q H Q H Q H Radio.
Nítorí tán nìyẹn o. Ẹ wá jọ, a ní governors, aláwọn senators, a ní House of Representative members, a ní olórí oko bámbà tó wá jẹ́ president gangan. Ẹ̀dẹ̀ ń wòran. Ó túmọ̀ sí pé tí wọ́n bá sọ pé àwọn ìjọba mọ̀ nípa àwọn ìjínigbé tó ń ṣẹlẹ̀, á jẹ́ pé kò sí rọ́ńbẹ́. Kí ló dé tí president ò lè pàṣẹ fún governor kọ̀ọ̀kan, tẹ́ bá tiẹ̀ fẹ́ ṣe pókè, ẹ fẹ́ ṣe lọ́nà tó máa gbà láti yanjú, kí president dẹ̀ pàṣẹ fún governors kọ̀ọ̀kan pé ẹnì kọ̀ọ̀kan kó lọ handle security state tightly? Òun ò gbọ́dọ̀ gbọ́ pé wọ́n jí ẹnì kankan gbé. Governor Ondo, ó máa di Ondo ẹ̀mú pẹ̀lú gbogbo nǹkan tó bá mọ̀ láti fi defend the state. Governor Ọ̀ṣun, ó máa hold the security ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó bá mọ̀ láti fi secure ẹ̀. Ọ̀yọ́ máa ṣe the same thing, Ògùn máa ṣe the same thing, Kwara máa ṣe the same thing, Èkìtì, Kogi àti ẹ̀gbọ́n pé lẹ́kùn tiwọn, àwọn nìkan ni wọ́n ti máa lọ Àmọ̀tẹ́kùn, àwọn nìkan ni wọ́n mọ reason why. Ṣùgbọ́n bí tá à ń lọ ni pé pẹ̀lú gbogbo ètò wà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé rí àwọn kan máa ń sọ pé nǹkan wọ́n gbogbo gan, nǹkan wọ́n gan Nàìjíríà. Ẹjọ́ tí nǹkan bá bọ̀ tiẹ̀ wọ́n, ìyẹn máa dáa. Ṣé bẹ́ẹ̀ tẹ́bí bá pa sùn, ilẹ̀ lè mọ́ láàárọ̀ ọjọ́ kejì kò ró jẹjẹ. Àlá ń sọ̀rọ̀ insecurity yẹn tó jẹ́ pé téèyàn bá jí láàárọ̀ ní Nàìjíríà, àgàgà tó bá jẹ́ àwọn tí wọ́n máa ń travel láti ìlú kan sí kan, ó dàbí pé tó bá máa ń lọ láti ìlú Ìbàdàn sí Èkó, àbẹ́ tó lọ láti Ìbàdàn lọ sí Ọ̀ṣun, tàbí lọ sí Oǹdó, tàbí lọ sí Èkìtì, tàbí lọ sí Kwara, tẹ́niyẹn bá jí láàárọ̀ tó ń travel àti padà wálé ó dọwọ́ náà, àfi tọ́lọ́ ń bá ní kó mọ́ pàdé àwọn ajínigbé. Now mo wá sọ fún yín pé solution àwọn ọ̀nà mẹ́rin, tàbí kí n sọ pé àwọn èèyàn mẹ́rin náà wá rò pé ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe ń lọ yìí o, ọ̀nà àbáyọ táwọn rí ń bẹ̀. Ẹni àkọ́kọ́ gbà tó sọ tiẹ̀, ìyẹn náà pè láti kó Abubakar. Àtíkù Abubakar wò títí, ó lóun lòun lè ṣe, àti insecurity o, àti gbogbo nǹkan tó wọ́n, Àtíkù ló máa ṣe. Làwọn tí ò gba tàtíkù náà bá yín mú sí wọn ní sókè, ìwọ ìwọ Àtíkù, ìwọ nu Ọlọ́run. Ok, Peter Obi náà lòun lè ṣe. Àwọn tó gbà fún Peter Obi bẹ̀rẹ̀ sí ní jubilate. Bẹ́ẹ̀ làwọn èèyàn wò bí ti pé ibi tí wàhálà Nàìjíríà dé dúró, ṣérù wọ Peter Obi ló máa wá ṣe? Ìwọ bó bá ló fẹ́ ṣe, kò sí nǹkan tó máa ṣe àfi kó lulẹ̀. Wọ́n làwọn ò gbà pé Peter Obi lè ṣe. Tinubu, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn náà bá náà lè ṣe. Wọ́n nígbà tí wọ́n ti wá wo gbogbo ẹ̀ títí títí tí táwọn wọ̀ tó táwọn wò sí, àwọn rí i pé àfikẹ́ ẹgbẹ́ kínní wá nítorí pé àwọn ló kàn. Bí wọ́n ṣe sọ bẹ́ẹ̀, àwọn tó gbà fún Tinubu, àwọn náà bẹ̀rẹ̀ sí ní jubilate. Pọ́lọ́n ti bá wọn ṣe, Tinubu ló máa ṣe. Bẹ́ẹ̀ ni àwọn Yorùbá kan tí wọ́n pọ̀ gan làwọn wá yín mú pé Tinubu, ìwọ náà lè ṣe. Àwọn ní Yorùbá nation ni the best thing. Wọ́n nítorí pé Haúsá ti ya wọlé Yorùbá, ọ̀dọ̀ wọn lókè ọya tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ibẹ̀ wàá tó wọn mọ́, wọ́n ti ya wọlé Yorùbá ń sìn. Ìgbà tó dẹ̀ ti ya wọlé Yorùbá, wọ́n làwọn ò gbàgbọ́ pé Tinubu, Peter Obi, Àtíkù ló lè ṣe. Àwọn bá wọ́n bá pa òpọ̀, wọ́n fìmọ̀ ṣọ̀kan, wọ́n ní Yorùbá nation làwọn ń fẹ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn wá fẹ́ dàbí èrò bígbà tó jẹ́ pé ìtàn sọ òye wọn làwọn ìbá ló dáa. Ẹ ṣe gbọ́ debate ọ̀rọ̀ táwọn ará àgbòrò sọ nípa Tinubu, Àtíkù àti Obi nábàlódà. Ẹ jẹ́ àgbọ̀n kan táwọn èèyàn sọ.
QHQHQH Radio. From Accra to the world.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Láti Ìbàdàn lọ sí Ọ̀ṣun tàbí lọ sí Oǹdó tàbí lọ sí Èkìtì tàbí lọ sí Kwara, tẹ́ni yẹn bá jí láàárọ̀ tó ń travel àti padà wálé ó dọwọ́ náà, àfi tọ́lọ́ ń bá ní kó mọ́ pàdé àwọn ajínigbé yìí. Now mo wá sọ fún yín pé solution àwọn ọ̀nà mẹ́rin tàbí kí n sọ pé àwọn èèyàn mẹ́rin náà wá rò pé ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe ń lọ yìí o, ọ̀nà àbáyọ táwọn rí ń bẹ̀. Ẹni àkọ́kọ́ gbà tó sọ tiẹ̀, ìyẹn náà pè láti kó Abubakar. Àtíkù Abubakar wò títí ó lóun lòun lè ṣe, àti insecurity o àti gbogbo nǹkan tó wọ́n, Àtíkù ló máa ṣe. Làwọn tí ò gba tàtíkù náà bá yín mú sí wọn ní sókè, ìwọ ìwọ Àtíkù, ìwọ ìwọ nù Ọlọ́run. Ok, Peter Obi náà lòun lè ṣe. Àwọn tó gbà fún Peter Obi bẹ̀rẹ̀ sí ní jubilate. Bẹ́ẹ̀ làwọn èèyàn wò bí ti pé ibi tí wàhálà Nàìjíríà dé dúró, ṣérù wọ Peter Obi ló máa wá ṣe? Ìwọ bó bá ló fẹ́ ṣe, kò sí nǹkan tó máa ṣe àfi kó lulẹ̀. Wọ́n làwọn ò gbà pé Peter Obi lè ṣe. Tinubu, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àwọn náà bá náà lè ṣe. Wọ́n nígbà tí wọ́n ti wá wo gbogbo ẹ̀ títí títí tí táwọn wọ̀ tó táwọn wò sí, àwọn rí i pé àfikẹ́ ẹgbẹ́ kínní wá nítorí pé àwọn ló kàn. Bí wọ́n ṣe sọ bẹ́ẹ̀, àwọn tó gbà fún Tinubu, àwọn náà bẹ̀rẹ̀ sí ní jubilate, pọ́nà tí bá wọn ṣe, Tinubu ló máa ṣe. Bẹ́ẹ̀ ni àwọn Yorùbá kan tí wọ́n pọ̀ gan làwọn wá yín mú pé Tinubu, ìwọ náà lè ṣe. Àwọn ní Yorùbá nation ní the best thing. Wọ́n nítorí pé Haúsá ti ya wọlé Yorùbá, ọ̀dọ̀ wọn lókè ọ̀yà ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ibẹ̀ wàá tó wọn mọ́, wọ́n ti ya wọlé Yorùbá ń sìn. Ìgbà tó dẹ̀ ti ya wọlé Yorùbá, wọ́n làwọn ò gbàgbọ́ pé Tinubu, Peter Obi, Àtíkù ló lè ṣe. Àwọn bá wọ́n bá pa wọn pọ̀, wọ́n fìmọ̀ ṣọ̀kan, wọ́n ní Yorùbá nation làwọn ń fẹ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn wá fẹ́ dàbí èrò bígbà tó jẹ́ pé ìtàn sọ òye wọn làwọn ìbá ló dáa. Ẹ ṣe gbọ́ dìbéètì ọ̀rọ̀ táwọn ará àgbòrò sọ nípa Tinubu, Àtíkù àti Obi nábàlódà. Ẹ jẹ́ àgbọ̀n nǹkan táwọn èèyàn sọ.
Wòsùwòbí.
Good morning, sir. Please, what's your name?
My name is Oluwa one of Ogbaland.
All right, sir. So I would like to ask you, who do you feel can lead Nigeria well among Tinubu, Atiku, and Peter Obi?
Okay, thank you for that question. See, you see Tinubu, Peter Obi, and Atiku. Three of them, they are Nigeria. They are qualified. They can lead. But in a better aspirant, in a better situation, I will pick Tinubu. I will pick Ahmed Tinubu because he was in one in Lagos State yesterday. All of us are aware of it. When they seized the government location on Lagos State here, that was Obasanjo. And Tinubu can be able to manage the situation. At the end of the shift, everybody was occupied. Everybody was so happy. Tinubu is a lion. He's a lion of the tribe of Judah. The lion of Babylon. In capacity, more than capacity.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
He can make management of Nigeria and he will bring Nigeria together and he will unite Nigeria. I believe in 100% of him. He's a Jagaban. He's mature. And I was happy because I know he's going to win because he's a lion. Because Tinubu is a lion and it's a face that will rule Nigeria well. Because Buhari is well Nigeria. Everybody hates Tinubu. Yes, I hate Tinubu because Tinubu bring Buhari, but Tinubu language and his method, Buhari never do it. Buhari changed the situation overnight and Nigeria was now suffering, suffering and smiling, hungry everywhere because Buhari's system was not the system of Tinubu. Now, we thank God that Tinubu will right the wrong of Buhari.
All right, my name is MC Grammer. Everybody all know that I'm MC Grammer. And what is the topic for today?
All right, the topic for today is who do you feel can lead Nigeria well among Atiku, Tinubu, and Peter Obi?
First of all, I want to start by, let me just analyze the three of them. Fine, the three of them are born criminals, no doubt. The three of them, Tinubu is a born criminal, Atiku is a born criminal, why we have P2B, a born criminal. But the criminals have rank. So the rank, when we talk of original criminal, is Atiku. Atiku is number one.
Original criminal, followed by Tinubu, number two. But Peter Obi is the type of criminal that have sympathy. See, we have criminal, criminal, but Peter Obi is the type that has sympathy. You understand? So if you ask me to say something, I don't pray for Atiku to become Nigeria president. I have a reason for saying it. So many people oftentimes meet me and say, why is it that you don't want Atiku to become? I said, because if you look at it, Atiku owns Mikano. Atiku is a businessman. If he becomes a president,
QH Radio.
light in Nigeria again. Who is telling me there's going to be light? Why would there be light? A man owns Mikano and is your president, and you expect him to light light for all you guys throughout is impossible. He's going to make sure there's scarcity of light. So that one has automatically put Atiku off. Second one, Tinubu. What do you expect? All Agbero will now have power. Tinubu is the senior of all Agboros. Agbero. Tinubu is their Olori. He's the one in charge of all Agbero in the whole Nigeria. So all Agbero can kill and nothing will be done. We are still talking about Boko Haram. Very soon, something and more than Boko Haram will come in. You see, Peter Obi, let us go and check record. I'm not talking because I'm an Igbo man. After all, when Peter Obi was the governor of Anambra, I never liked him. Because I look at them, they are all criminals. But Peter Obi did something while he was in government. His children were attending public school here in Nigeria. I mean, no leader has ever done that. His own children, his biological children, were attending schools here in Nigeria. He wasn't living, he doesn't have this high class kind of life. He doesn't have it. You understand me? But the truth is, all of them are criminals. Because Peter Obi now owns breweries and the rest of them. He never owned such companies before. But it was after he became a governor. So they are all criminals, no doubt. But what we are saying is that we have criminals above criminals. The criminal that I know that can do something is Peter Obi. Despite the fact that he's a criminal. I will not say Peter Obi is a saint. He's also a criminal like them. But the thing is, he has human sympathy. He can do something. Nigerians will enjoy Peter Obi. So what I want to tell Nigerians is, this election, let's see and try to vote Peter Obi. Kwankwaso is out of the race. When you hear the name Kwankwaso, you know he's a criminal. Just look at the name Kwankwaso, a criminal. What is Kwankwaso? Just imagine the name Kwankwaso. When somebody tells my name is Kwankwaso, you know it's a criminal. What is that one coming to Nigeria to do? But the name that I think everybody should try to, let us try to vote. Let us see how we can vote him is Peter Obi. I don't have any doubt that if Peter Obi, not because I'm an Igbo man, if I just said it here that Peter Obi is a criminal like them, but we have junior criminals. He is a junior criminal. And I think he has human sympathy. He can still try if he's there as a president. Is it Tinubu want to go for? Tinubu is jubilating because he has won primaries. And so what? The problem with Nigeria is that we don't think. How would you expect we Nigeria to be coming out from Buhari government, entering Tinubu? Is it not a problem? Nigeria to come out from Buhari government, entering this, what's it called? His own government too. So we enter Tinubu government. And you expect us to enter Atiku government. But that's why I'm telling Nigerians, please. I'm not the one to vote, Nigerians. I'm talking to all Nigerians out there. Let us try to vote for Peter Obi. I'm not saying because I'm an Igbo man. After all, Peter Obi is a criminal too. But he's a junior criminal. He's a small boy criminal. We are small boy, we are senior. Like my analysis says, Atiku is the most senior criminal, followed by Tinubu. Peter Obi is the junior criminal. So Peter Obi has human sympathy. Let's just see what we can do about Peter Obi.
I'm going to analyze them one after the other. I'm going to start with Atiku. Atiku is a political struggler, is a political person that has business in Nigeria, that's been able to establish business based on a business ideology. And he has been a front runner of PDP. He won the presidential election. Number two, let me talk about Jagaban. Jagaban is the person that siphoned Lagos State money, gets money from all the people he has helped, and is a capitalist.
That want everything to be on its own. Emini, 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 my own, my own, my own, my own, my own, my own, my own. You understand? My own, my own, my own. I have my own right. I have my opinion to say whatever I want to say. You cannot force me to support one region. Tinubu is not fit to rule Nigeria. Number one, medically is not fit to rule Nigeria. Number two, he is going to turn Nigeria to his own estate. Let me talk about Peter Obi. Peter Obi is a growing politician. He has been a governor for the past 8 years. He has joined the politics, but the region he actually comes from are not united. They are not united as a force to reckon with him. It's a moving force, but politics in Nigeria is a game of numbers. That's the disadvantage of Peter Obi. To me, the person I'm tipping that is going to win this election, I'm giving it to Atiku. Why am I giving it to Atiku? Atiku has, if they are going to share the northern vote, their Kwankwaso is on NNPP. They are going to share the northern vote. He's going to pick his vice from the south. That's the strength of PDP. Then for Tinubu, he's going to have issues from the core north. Who is he going to pick as a Christian running mate from the north? Who is he going to pick? That's going to be a big problem for Tinubu in the north. Who will be his running mate that is going to be a Christian? Because in the core north, they don't have Christian. 85% or 76% of them are Muslim. It's going to have issues in that area. Then, in the aspect of Tinubu, I don't see him becoming Nigerian president. He used his money to buy his way through. Another point again I want to look at is that the Hausa cannot see their brother and go and vote Tinubu. And that, I'm giving it to Atiku, that Atiku is our next president.
Number one, àfikún wárùn, kò sẹ́ni tó lè fi kú wárùn. Tá a bá tẹ̀sí sọ pé àwọn èèyàn contest sí ní president, àwọn méjì mo sì rí pé torí àwọn mẹ́ta lẹ́kọ̀ọ́ ẹnì kẹta Peter Obi is Peter Obi. Ṣé Peter Obi lè win ní East gan tó ti wá ni? Kí ni capacity tó ní? Eléyìí tó ń pariwo pé òun fi 500 billion lẹ̀ sí Anambra.
QH, QH, QH Radio.
Ló fi síbẹ̀. Ìgbà tó ṣe gómìnà Anambra, ṣé àwa wà ń bẹ̀ àdẹ̀mọ́ bó ṣe ṣẹlẹ̀ náà? Ṣé ẹni tó lè dá ṣe Anambra, kí ni nǹkan tó gbé ṣe l'Anambra tó fi sọ pé kìíní? Tó bá tẹ̀sí sọ̀rọ̀ àwọn èèyàn gidi ní East, Peter Obi sì wà lẹ́yìn. Ṣebí èèyàn ní David Umahi, àríṣẹ́ tó ṣe náà. Èèyàn ní Rochas, àríṣẹ́ tó ṣe náà. Kí ló ń ṣe ní East náà fi sọ pé òun ní saint? Nígbà tó ṣe gómìnà nínú government house ní Anambra, tó bá ń gbọ́ mi báyìí, mo fẹ́ kó gbọ́rọ̀ yìí. Ṣé pákó house ọlọ́pọ̀ nínú government house? Kò ṣe ńgbà tó pé èèyàn gidi ni, kò ṣe gbogbo pákó house yẹ, ó sọ di block work. Nígbà tó rule ní Anambra, government house, entrance of the government house, is it not empty? Why they build a security post there? He cannot do that. And they say, no, it's a set man. All the security men that is following, he suffer there. Every December, he giving them small rights. I was there live and direct. Now somebody tell me. And then I call it a set man. Which that set? Little bit just dey warming himself. You should go back and somebody that can know before they even give out the second tenor of the governorship in Anambra State, the Ojukwu say he's going to betray, and he betrayed the APGA. He run back to PDP. Now he run come up for PDP. He go to Labour. Who know him? The incoming president of this Nigeria, incoming president is Tinubu Jagaban. It's no remedy. God has already make everything be possible. Okay, now they have a in the primary, they have a 288 delegates.
Is the 288 delegates. David Umahi have a 38. The other man have only one vote. Where the rest of the vote? Where the rest of the vote? Where they keep it? And they are making noise. You don't need to make noise. You need to check yourself. You need to check your background. You need to check the way you are living. You know what I mean? We go to the field 2023, and Tinubu is going to defeat everybody, both Atiku. Sure, there's no remedy for that. By God's grace.
You see, coming to economical ideology or economical understanding or building up from nothing, not because I'm an Igbo man, but I believe that Peter Obi can do it. Because look at what he built in Anambra. Lagos State was already built by British when Nigeria was amalgamated. British removed the Southern Protectorate headquarters from Calabar, Cross River, and bring it down here and merge it, turn it to be capital of Nigeria, because Nigeria have merged. There's a new era of change, which British did. Nobody did, it was British. So from that day on, Lagos has been building, developing until this day. So I cannot say any governor in the true Lagos State did more perfect, although they tried, they did well. But they were building on the structure that British have already led as Federal Republic of Nigeria capital. Most of the high roads here and the infrastructures here, Lagos inherited it from federal government. Until when Abuja was developed, then Lagos had to become a state of its own. But meanwhile, in 1968, when Gowon created 12 states, Lagos was a state and also a capital of Nigeria. So he's taking two shares from federal revenue or cake. He take as a federal capital, he take as a state, which is the only place in the whole world it has been done. Now, so, but if you look at Anambra, since the day Anambra was created,
QH Radio.
from all the
QH Radio.
known as five Eastern geopolitical zone, Southeast political zone, before all of them in went to go and create 12 states, they are East Central State. They were East Central State or was East Central State. So when you look at from that day, Anambra have not got a direct ruler or political leader since 1960, since
QH Radio.
1966. Murtala Obasanjo created Anambra and Imo.
For me, I support Peter Obi. What is it? Why am I supporting Obi? Obi is neutral. It's neutral. It's not in the government. You can recall on Sunday here, they kill, now they say it's 38, now they say it's 40. They kill children. If you can see their age, go and look their age in the social media. Up to 10 years, 8 years, 15 years. I was a girl that came to greet her grandmom from US. They have telling her mother to go and greet her mom. She came from US to go and greet her mom grandma at work. They killed the girl. She was among the people that died. What is the assurance that these people that are so right now? What can you have the political will to drive those people out of the forest? They have taken over the forest. I wanted to go to okay sir, okay sir. I wanted to go for a business in my own town, but because of the planning in the village, in my forest, I can't enter there. There are many in the forest who have the political will to fish them out. I think Obi have it. After Obi, I don't know about Atiku. I don't know about Atiku. I don't know about him. If you can fish them out. The moment I will now, we want woman that can fish all these people out. And now they are saying that Nigeria is going to be better. By the time of PDP, Jonathan is there, rice, we buy rice 8,000. Now rice now 25,000. So I don't know what they mean by Nigeria is going to be better. I don't know. I don't understand them. I don't know. What I know, but the way what I felt in my own personal opinion, I felt Obi is neutral.
He will do it without looking back. But these other ones, Tinubu will look back and he will not fish them out. We want someone that can fish all those bondage out of the forest. They have taken over our forest. I know what I'm talking about. You can't go to forest. When my mother was, my grandmother was alive. My grandmother is like that, very short. I don't know anything called Fulani. I don't see them before. I used to go to farm. But now, you can't go to farm without looking back, looking like this. On your farm, oh, that they are coming. So we are not safe both home and abroad, home and bush. In the bush, not abroad, in the bush. We want someone that can fish them out. They are dangerous more than snake. Someone that can fish them out. I felt Obi can do that. That's what I felt.
In my own sense, some of them will rule Nigeria well. And Tinubu is coming out, and it's not the real person coming out. They want to do it the way they did. You remember what happened when Yar'Adua died, and they fixed Goodluck there. That's what Tinubu wants to do, and he will not win. It's not like maybe we will win. You know, Nigeria in a nutshell, eh? In a nutshell, Nigeria don't do election like other country in abroad. If your PVC, if you have it, you come, we vote for you, you win. They will do it transparency. But there's no transparency in Nigeria election. They do selection. And Atiku coming out again. Atiku is from North, so Northerners have been ruling North, and there's no nothing has happened. So okay, Peter is coming. What will you do? He's an Igbo man now. What will you do? Peter Obi is not going to do anything for Nigerians. Me, I won't lie. Both of them, none of them is going to rule. Let them, they should even divide the country. If they say Biafra, let Biafra go. Me, I'm not from Biafra. I'm from Abia actually. I will do this and come back to Lagos. You understand? If they divide the Nigeria, everybody find his own level. You go to East. If East doesn't suit you, you can now do this and come back to Lagos. We now know how we're going to manage the fund because the oil they are talking about, they based on oil, they have forgotten agric. Eh? And that oil is what they use and develop Lagos, what they use and develop Abuja. Even that Port Harcourt is not even developed. You get?
QHQHQH Radio.
They will fail woefully. And I won't even say fairly. English language is very, very deep. When someone say fairly, maybe they will pass. But when say woefully,
QHQHQH Radio.
they will pass. I won't vote for them. Thank you.
You see, there is a deliberate attempt and conscious, consistent attempt to subjugate the people against their will. So what matters most for us in life is safety. When there is no safety, then it means the election may not possibly go on. So what the government perhaps should have done now is to ensure that the safety of the people are guaranteed, the safety of the electorate. For me, my submission remains that if there is no safety, if there is no guarantee of security, there can never be election.
Who can lead Nigeria well? The issue now is Nigeria is on a free ride to the dungeon. Number one, ask me how all of them emerge as presidential candidate. Reign of dollar. Meanwhile, in Nigeria, importers and manufacturers cannot find dollar to do their business that will develop the economy of Nigeria. But for now, the only thing that we have is to choose from the lesser evil. And the lesser evil for me that I see is someone like Peter Obi. But unfortunately, this dollar reign has blocked every Nigerian eye. And why they block Nigerian eye? They have made us starve. So anything they give us, we follow what they say. So we are on a free ride to dungeon. The IMF president said the next president of Nigeria will spend the 100% of Nigerian revenue trying to fix the deficit of money that Nigeria has borrowed. And you are still borrowing, you are giving people corruption money, dollars. I heard that the bar has been raised in APC primaries. Now, where are we going? Where are you going as a young woman? Where will your children go? We are in a fixed situation. We are in a state of comatose. Except we stand and say no. We should vote for Peter Obi. At least he has a proven track record.
of giving hope to the next generation. Not someone that says, I have done, I have done. What have you done? You planted people that are stealing money for you. Are you God? So, my for Tinubu, he's a great statesman. He has done well for people. But to what end? His selfish interest. To Atiku, what is he looking for? What else is Atiku looking for? He has everything. Peter Obi is here to build Nigeria. We should support him, and that is where I stand.
Then coming to the question you asked me, it is an individual thing. It's not something I can seek anybody's opinion. I'm speaking as a man who has his own right, fundamental right, to air his view, to air his point, irrespective of what anybody might thinks about me, irrespective of what any group of people think about me. I'm here to tell you that the right person is not Atiku. The fact that we have two political parties in Nigeria does not make Atiku a sacred cow. It does not make anybody that is going to represent APC a sacred cow. It's not make anybody that's going to represent those two political parties a sacred cow. Let me tell you, Atiku in question, I've not come to Obi or Tinubu. I have to expatiate more on the person. Do you understand antecedents of the person called Atiku? Let me tell you, Atiku we are talking about, Atiku is a Fulani man. We've known how far Fulani has gone. Fulani as a tribe has gone to occupy the whole what landmarks of this country. As I'm talking to you now, Fulani is the current menace the Hausa are facing in the north. The current menace the Yorubas are facing in the southwest. The current menace the Igbos are facing in the southeast. The current menace the south-south, the south, south, anywhere, southwest, everywhere, middle belt are facing today in the axis of Kogi State and what? Benue State, Plateau State, Taraba State. Everywhere in Nigeria, Niger State is not left out, even Abuja. I'm telling you that Atiku is not the right man. Fulani oligarchs. Atiku is one of the Fulani oligarchs. Fulani has an ambition to fulfill. Fulani, hopefully, they have come again to re-strategize by positioning Atiku so that the gullible southern Nigerians, the gullible southern Nigerians, Southerners, the easily deceived southern Nigeria will vote a Fulani man again. Let me tell you, the second coming of a Fulani man as the president of this country, we see all of us answering what? Aboki, Mohammed, Garuba, Umaru, the whole southern Nigeria will be Islamized. Atiku is not the right person. I am here to tell you that Atiku is not the right person. I'm here to tell you that the people's turn, as I'm talking to you now, is the Igbos. But let me not just digress to the personality of Obi or Obi's biography or Obi's political antecedents. Let me finish with Jagaban, the smartest politician in the southwestern Nigeria. Jagaban is there today. Jagaban Lonko, Yoruba Lonko, Emi Lonko, that is Jagaban Lonko. It is Jagaban's turn. It is Yoruba land turn. It is Southwest turn. Let me tell you, all these are just common parlance.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV Láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.